Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀ èèyàn náà ń bá mi sọ̀rọ̀ for the past one hour ni ló jẹ́ kí ká pẹ́ ká tó dórí ètò. Ìjàpá ló wá mú àná ẹ̀ lọ́jọ́ ọjà. Ọba mú àná ẹ̀ lọ sí ojú ọ̀nà ọjà, ó bá dé lókun, ó dé mọ́lẹ̀ lójú ọ̀nà ọjà. Gbogbo èèyàn tó wá ń kọjá, wọ́n wá béèrè pé, "Ah, Ìjàpá, kí ni àná rẹ̀ ṣe? Olówó tó yá látijọ́ sí náà ni ò san." Ah, gbogbo èèyàn ń pé olórí burúkú làná rẹ̀ yìí o, ó fẹ́ sọ ẹ̀dá lára ẹ̀dá ni. Owó àtijọ́ yìí tó yá, ó yẹ kó san padà. Gbogbo ẹni tí ń lọ sọ́jà ni wọ́n ń ṣépè fún àna Ìjàpá. Wọ́n wá nájà tán nírọ̀lẹ́, wọ́n ń padà bọ̀ wá sílé náà bá tún bá àna Ìjàpá lórí dídè. Gbogbo wa ń bi léèrè pé, "Ìjàpá, sí àna rẹ tún ṣẹ̀ṣẹ̀ míì ni? Ó lè tó ṣe yẹn náà ni." Wọ́n ní, "Ah, olórí ibú ni wọ Ìjàpá yìí, olórí ibú ni ọ. Ah, ó jù bẹ́ẹ̀ lọ ni." Nígbà tí ìṣe pé nǹkan mi ń bẹ níbi ọ̀rọ̀ yìí, tí a bá tàpọ́nlé fún yàn, kó dá àpọ́nlé yẹn padà ló dáa. Nobody, I said it, nobody, kò sí ẹnìkan tó jẹ́ pé òun ló ní ìwà rascality lára. Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá ni ló ní rascality lára. Nobody has monopoly of rascality. Kò sẹ́ni tí ò burú. Bí wọ́n ṣe bí òǹkálukú ló ń kálukú fi ń fi pamọ́. Pride goes before fall. Tẹ́lẹ̀ bá ṣe tán tí ó ṣubú, ìgbéraga ni ó síwájú ẹ̀. Mo gbọ́ fídíò kan lọ́sàn-án yìí, mi lè jẹun. Ah ah, pèsè ìbàjẹ́ ànábì ló pọ̀ tó báyìí, ìbàjẹ́ Islam ló pọ̀ tó báyìí. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ìgbésẹ̀ tí mo gbé níjọ́sí, ó ṣe déédéé tí Qur'an sọ. Tí mo lọ bá arákùnrin yẹn, ó ṣe déédéé tí Qur'an sọ ni o. Ìgbà tó lọ́n fẹ́ rán Musa, tó fẹ́ rán sí Firaun, ọlọ́ọ̀ni rẹ̀ Musa àti Harun, fakula lahu qawlan layyinan.
Idhaba ila Fir'auna innahu tagha.
Ọlọ́ọ̀ni Musa àti Firaun, Musa àti Harun, Firaun náà ń ba ayé jẹ́, Firaun náà ń balẹ̀ jẹ́, ẹ lọ bá, ẹ lọ jíṣẹ́ fún, fakula lahu.
Faqula lahu
qawlan layyinan.
Tẹ́ bá dọ́dọ̀ Firaun náà ti ń pèrè ẹ̀ lọ́lọ́run, Firaun náà lóun gangan lọ́lọ́run, kò sí ti ń jọ́lọ́run. Ọlọ́run ní tẹ́ bá dọ́dọ̀ ẹ̀, ẹ má sọ̀rọ̀ tó lé o. Fakula lahu
qawlan layyinan.
Ọ̀rọ̀ tó soft, ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ àlàáfíà, òun ní ká ẹ sọ fún. La'allahu
yatadhakkaru aw yakhsha.
Bóyá Fìràwọ́nà yóò lè ronú, yóò rántí Ọlọ́run tàbí kó bẹ̀rù Ọlọ́run.
La'allahu yatadhakkaru aw yakhsha.
Bóyá yóò bẹ̀rù Ọlọ́run, yóò lè ronú pìwàdà. Tó bá mú Ọlọ́run tó lè sọ bẹ́ẹ̀ fún dídí ànábì Ọlọ́run, ta ní ń jákè gba góòlù tí ó wà rẹ̀ nìkan tí ń kọjá yìí ẹ̀ tí ò ní gbé mọ́ra. Ìjà àjọsọ kan a máa gbọ́dọ̀ ti torí pé kílé ọmọ bàjẹ́, kílé ọmọ bàjẹ́, kọ́mọdé ọmọ wa fi kóró pọ̀n bàbá baálé ilé kó máa fi ṣeré kó lóun ọ̀fọ̀, ká máa wá pé ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Bó bá fọ́ kóró pọ̀n yẹn, kí ni wọ́n fi bí mi? Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run
rẹ̀. Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ. Ọmọ aráyé burú, wọn ní ká púpọ̀. Má lè jù, má rọ̀ jù, ká má sọ pé Ọlọ́run mú ẹ.
Al-Qur'an ní wa ma kunna mu'adhibina hatta nab'atha rasul.
Wa ma kunna mu'adhibin
hatta nab'atha
rasula.
Ọlọ́run ní ìyà kì í ṣàdédédé wá báyàn. Á kọ́kọ́ gbé òjíṣẹ́ dìde lọ́ọ́ bá ni. Bójíṣẹ́ bá jíṣẹ́ fún, tó bá gbẹ̀rù gbọ̀nrí, yóò wá di ọ̀rọ̀ ìyà. Mùsùlùmí ayé, ẹlẹ́sìn Christianity, ẹlẹ́sìn ìbílẹ̀, ọmọ ìyá ara wa ni wa. Mo tún maintain ẹ̀. Mo ti rẹ́nìkan tó ti lẹ pósítà kan jáde tó ní, "Akeugba Gold, we are coming for you heavily." Ṣé ọ̀ràn ayakìlà wàá bá mi ní àbọ̀ràn ìyàbírò àwọn àfa àwèrè wo ní akáyè?
We are coming for you heavily. Kí ló ń rán bọ̀? Ó dúkọ́ ọbọ̀ orí kíní kọ́ sọ̀sọ̀kúsọ̀ kó sì wẹ̀ wọ́n lọ ni. Kódà bó pálọ̀wé, máa arrest ẹ̀, máa dẹ̀rẹ̀ ẹlẹ́wọ̀n. Kí ni tá à ń torí ẹ̀ ṣiṣẹ́ fún? Kí ló dé? Ó kọ sórí kíní yẹn, ó ní Akéwùgbà Gold, Ọ̀rúnmìlà of Islam, we are coming for you heavily. Ṣé ẹ mọ̀ pé n tó sọ yẹn, ó ti rán ara ẹ̀ lẹ́wọ̀n? Kódà bó delete, àwa ti download everything. Wàláhì, ó ti rán ara ẹ̀ lẹ́wọ̀n. What do you mean by you are coming for me heavily? Adúrò àwọn ọ̀dọ́ tó rí wọn ò pé wò ni. Ọmọ àlè ti dàgbà nínú ọ̀rọ̀ Islam, ọmọ àlè dàgbà nínú ẹlẹ́sìn Christianity, ọmọ àlè dàgbà nínú ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. Wọ́n wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀, wọ́n fẹ́ káyé ó bàjẹ́. Ẹ̀yin mùsùlùmí ayé, ẹ má torí pé ẹnìkan bà ẹ̀sìn yín jẹ́ kẹ́ ẹ wá dọ̀tá gbogbo oníṣẹ̀ṣe o. La yajrimannakum shana'anu qawmin alla ta'dilu.
اعدلوا هو أقرب.
Ẹ má torí ìbínú ẹnìkan kẹ́ ẹ wá dọ̀tá gbogbo oníṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí ìṣesí tèmi, mo ti wí láìmọye gbà, I may hate sin, but I can never hate a sinner. Mo lè kórìíra ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, mi lè kórìíra àwọ̀ gangan, torí pẹ́lẹ́ṣẹ̀ lèmi náà, èmi náà mọ̀ níwájú Ọlọ́run. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọba tó dá wa, ó máa ń sábà ṣe tó bá fẹ́ ti ẹnìkan ṣubú, ìgbéraga ó gbé wọ̀. Ẹ wọ àwọn ọ̀dọ́ ayé òde òní, ìgbéraga ní ọ̀kọ̀ọ̀kọ̀ síwájú ọ̀rọ̀ wọn. Wọ́n ti believe pé àwọn ti achieve everything nígbà tí wọn ò sí anything, nothing. Ẹni ọba náà ti wá sí mi níbi last year, mo ṣe wá sí kan, part one, part two, tí mo pe title ẹ̀ ní Bàbá Ìjẹ̀ṣà ró lẹ́ẹ̀mejì. Wọ́n ń fa case Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́ ńgbà náà. Mo sọ níbẹ̀ pé Bàbá Ìjẹ̀ṣà, ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ là fi ṣayé. Wá àwọn èèyàn tí wọ́n bọ̀ bí àwọn tí ẹjọ́ ń fa wàhálà yìí, gbogbo ẹni tí ń pariwo rẹ lórí íńtánẹ́ẹ̀tì, tí ń pa àwọn lè bọ ọkú, wà láì wọn ò ní bọ́ ọdẹ wọn o. Bàbá Ìjẹ̀ṣà, tètè lọ bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yóò lẹ́yìn. Gbogbo ẹni tí ń sọ pé we are with you, we are in your support, ará abroad tí wọ́n ń pariwo ń jọ sí, mélòó lọ́ba Bàbá Ìjẹ̀ṣà wẹ̀wọ̀n? Gbogbo àwọn tí ń pariwo, gbogbo àwọn blogger tí ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì, mélòó wọn lápá wọn ká òfin ìjọba? Ẹni ọba ṣe ọ lọ ẹ̀wọ̀n tí wọn bá ti lè proof ẹ̀ pé eléyìí ṣẹ̀. Ọ̀tọ̀ ní kéèyàn bú Islam, ọ̀tọ̀ ní kéèyàn bú personality. A lè má rí bíbú Islam, a lè má rí proof nílé ẹjọ́, a rí ti bíbú personality, a rí fi proof o. Lápèjúwe, ẹni ó pe Akéwùgbà Gold ló ní jìbìtì yóò proof jìbìtì tó lù. Ẹni tó pe lápáyàn yóò proof ta lọ́pa. Tí wọ́n bá ti rí àwọn èèyàn tí wọ́n hail wọn lórí internet, reason nìyẹn tí wọ́n bá ń ṣe lecture, mi ò kí ń ka comment ẹ̀yìn èèyàn. I don't read it, torí yóò divert attention mi. I go straight to my point. Tí n bá ṣe lecture tán, lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí, tí Facebook bá call attention mi, mo lè lọ wo comment, but kí n wá jókòó pé mo fẹ́ máa ka comment, no, yóò divert attention mi. Àwọn tí wọn ò lè ràn mí lọ́wọ́, wọn ò máa sọ pé bó o bá lọ sánmọ̀, á wà pẹ̀lú ẹ. Èmi ni mo mọ level bí mo ṣe mọ. Yorùbá ní ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni. Síkírù Àyìndé Barrister fi kọrin, ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni, ẹni tí ó mọ̀ wọn ara rẹ̀ á kàbùkù. Ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni. Síkírù òdúró bẹ́ẹ̀, ó tún ní ọmọdé ò gbọ́dọ̀ rí mi fín o, torí mo mọ̀ wọn ara mi. Bàbá rọmọ tó dánwò lọ́jọ́ kan, n ó fi sílẹ̀ fọlọ́run. Òun náà ń bọ̀ wá gbẹ̀san ní túmẹ̀ ẹ̀. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀ sì kìlọ̀ fún òmùgọ̀ tí ń bẹ láàrin yìí, kọ́mọ̀ sọ wá dọ̀tá ara wa. Yàrá zàlẹ̀ ayì falitẹ̀ni ọ̀sẹ̀ fi akùnmù.
Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò. Iná sẹ́fìyà ìdá lámúyò ní àmàmúrò.
Bẹ́ẹ̀ bá kìlọ̀ fún òmùgọ̀ tí ń bẹ láàrin yín, ara yóò lẹ́yìn lẹ́yìn. Ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, a lè ṣọ̀kan, a lè ṣọ̀rẹ́. Àwọn bàbá tó bí wa tí ẹ jẹ́ mùsùlùmí, wọ́n bá yín fọwọ́sowọ́pọ̀, ẹ̀yin náà fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ẹlẹ́sìn Christianity, a lè ṣọ̀kan. Àbí àwọn association kan bẹ tíjọba ń sanwó oṣù fún o. Àwọn níjọba ní kán máa rí sí àlàáfíà láàrin ẹlẹ́sìn. Gbogbo state náà wà, ibo náà wà, iṣẹ́ wo náà ń ṣe? Ìjọba dẹ̀ ń sanwó oṣù fáwọn kan. Ètò ń gbowó tó kéré jù nígbà ₦250,000 per month. Odidi board ni wọ́n ní gbogbo state láti rí pé àlàáfíà àjọba. Àwọn ń gbowó wọn náà ní, àwọn ò gba kọ́bọ̀ from anybody.
Àwọn náà pé mùsùlùmí, ẹlẹ́sìn Christianity, ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀, Yorùbá jọ ni wá, èdè kan ti kó wa pọ̀. Bàbá àlá òkógun ó dé nítorí ẹ̀sìn. Bógun bá lọ dé, babaláwo ò ní lè ṣèsìn tiẹ̀ mọ́, pásítọ̀ ò ní lè lọ ṣọ́ọ̀ṣì, mùsùlùmí ò ní lè lọ mọ́sálásí, gbogbo wọ́n dẹni tí ọmọ sá kíjokíjo. Ẹ̀sìn lálá ń jà fún àwa náà látún àjọ ọmọ ìgbàrà wálẹ̀. Yóò di tí babaláwo ọ̀sàwọlé àfáà mi tí ò ní lè lè jáde nítorí kán má pa àfáà mi, ọ̀sàwọlé pásítọ̀ kò ní lè lè jáde nítorí kán má pa. Bí àlàáfíà bá wà, kò sí tá a lè rí sọ.
يا لذا الأي فلتنهوا سفيهكم.
Ẹ kìlọ̀ fún òmùgọ̀ àárín yín, àmọ́ àpàdé ní kóòtù. Tí mo bá gbé ìgbésẹ̀, ẹ má ṣe bú mi o. Mo ti ṣe rere síwájú, wọ́n wá pè mí lómùgọ̀. Ẹ má bú mi tèmi náà bá wù ọlọ́gbọ́n o. Ládùúrú àbùkù tí mo fara kó lára ọ̀rọ̀ fídíò yẹn, fídíò yẹn kì í ṣe pé wọ́n àṣẹ̀ṣẹ̀ ṣe. Ramadan 10 ni mo lọ ṣe wáàsí ní Mọ̀lété, ni mo bá òun níbi títí ń ra orí eku eré ẹja. Àwọn ọmọ tí mo kó lẹ́yìn bọ́ ṣe rí, wọ́n fẹ́ bọ́ sílẹ̀ pé káwọn bẹ̀rẹ̀ sí lù. Bọ́ ọ bá lò ká lù ó lọ́wọ́, ó lè lo fújú ẹyọ ẹnìkan lọ tí wọ́n fi dagi bọ̀ ẹ̀. Èèyàn mẹ́rin lọ fẹ́ fò ká lù ó lù. Àwọn tí wọ́n tẹ̀lé mi jọ̀ǹjà more than 10. Mo rí pé káwọn ọmọ ìyá ọmọ dáná sí mi lọ́rùn àti pa níyàn ìfẹ́ ni mo ní. Mo sì sáré bọ́ọ̀lẹ̀. Èmi ni mo wá bá ẹ̀, kì í ṣe pé inú ilé ẹ̀ mo pàdé ẹ̀ bí o ti ń rajà ni. Àwọn tí wọ́n ń gbọ́, tí wọ́n ń dúró dè wá, tán fẹ́ gbọ́ wá sí, tán wò wá lọ́ọ̀kan, wọ́n kéré, wọn gbọ́dọ̀ mọ́tò 5,000 or 10,000 yẹn tí wọ́n ń wò wá lọ́ọ̀kan, including ààrẹ mùsùlùmí of Yorùbá land. Mo fi gbogbo wọn sílẹ̀ lọ́ọ̀kan. Wọ́n ń wò pé àfáà tí ó ṣe wá sí ló dúró òun, kí ló tún dá dúró ń bẹ̀ yẹn? Mo sì bọ́ sẹ́gbẹ̀ẹ́, mo sì fà ẹ́ mọ́ra. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Ní tí mo wá gbọ́ lẹ́nìí, ní tó yẹ kó stop ni pé ká máa attack ẹ̀sìn ara wa, kó stop. Bàbá rí mùsùlùmí tó attack ẹ̀sìn aláwo, káwọn mùsùlùmí ó dìde pé kí ló dé, ṣé wọ́n lọ́lọ́ ni? Bàbá rí ẹlẹ́ mùsùlùmí tó attack Christianity, kí gbogbo wọn dìde pé rárá, sọ fẹ́ dá wàhálà lẹ̀ ní, kí ló dé tó fẹ́ dá ogun sílẹ̀? Ní tó yẹ kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nìyẹn. Àmọ́ gbẹ̀ nìkan wá tún wá jáde lẹ́nìí tó ní sẹ́ẹ̀rí pé Islam ẹ̀sìn ogun ni, ànábì wọn ikú oró ló kú. Ẹ̀ subhanallah, ànábì wo ló kú kú oró? Ànábì Muhammad kú jẹ́jẹ́ sínú ilé ẹ̀, orí ẹsẹ̀ ìyàwó ẹ̀ ló gbórí lé tẹ̀mí fi tán lára ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ ni nígbà tẹ́mi fẹ́ bọ́ lára ẹ̀, ká lè mọ̀ bí ṣe rí lànàbì fi sọ pé alá inna lil mawti la sakarat.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ikú ní oró. Màláìka ikú dẹ̀ sọ fún pé 25% oró okú lọ jẹ. Gbogbo ẹ̀dá ní ọjọ́ 100% wọ́n nìkan lọ́lọ́ ní kí n rọ̀ fún. Síbẹ̀ náà ànábì ní ikú lóró tẹ́mi tó bọ́ lára ẹ̀. Gbogbo àwọn tó bá jákin ayé, majority wọn ikú tó le ni wọ́n kú. Nígbà tó ń sọ pé ànábì kúkú oró, kémi náà wá jáde ńsìn kí n wá sọ wípé irú ikú wo ni Ṣàngó kú? Èmi á fún lókùnkùn lọ́rùn pa ni. Ní a fi ń sọ pé ó so kò so, ibi tó so sí tó ti hàǹgì ara ẹ̀, ó sọra ẹ̀ lókùn pa ni. Ẹ lọ béèrè tán. Òun ló fa ilé yẹn, ẹ̀yin oníṣàngó ẹ má bínú, òun ló fa ilé yìí. Ó ní ànábì kúkú oró, irú ikú wo lògùn kú? Èmi á gé wélewèle ni. Ó ní ànábì kúkú oró, kí ni ń jẹ́ sàpànà? Ṣé sàpànà chicken pox só yẹ kó máa wà láwùjọ èèyàn? Gbogbo àwọn tí wọ́n jẹ́ jagunjagun lẹ̀ Yorùbá, wọ́n kú sójú ogun ni. Àwọn ọ̀nà kan bẹ nílẹ̀ Yorùbá, wọ́n máa ń kì wọ́n, wọ́n á ní àjagun wẹ̀yìn ńlọmúlé wọn sún mi lọ. Báwọn bá ń jagun lọ, wọn yìí padà. Bí wọ́n bá kú sójú ogun, wọ́n yà kú sójú ogun ni. Yàrá dalẹ̀ ayé.
فلتنهوا سفيهكم إن سفيه إذا لم ينه مأمور إن سفيه إذا لم ينه مأمور.
Ó tún sọ kan, ó ní gbogbo ọ̀rọ̀ mùsùlùmí ogun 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 ni. Kò sí empire kan tí wọ́n dálẹ̀ láyé tí ò lógun nù. Ẹ lọ wádìí dáadáa. Tó fi dé empire àwọn òyìnbó, tó fi dé empire àwọn Amẹ́ríkà, tó fi dé empire àwọn Russia. Ogun tí Russia ń bá Ukraine jà lọ́wọ́, kò sẹ́ni ọjà arú ẹ̀rí láyé. Ikú ogun nípa kíkanjú, ìran Yorùbá ló wí bẹ́ẹ̀. Ikú odò ní pòmùwẹ̀. Nítorí kálukú bá máa ṣe náà ní ọ̀tàn sí. Anábì ọ̀tàn sójú ogun. Wọn láwọn mùsùlùmí wọ́n ń gé orí èèyàn ní Maka, heu heu heu. Ṣé àwọn tí ń bẹ́ orí wọn sídìí Ògún láyé jọ̀hún, kí ni wọ́n ṣe?
Ẹ rí pé ìkà ni wọ́n. Wọ́n bẹ́ orí èèyàn sídìí Ògún, Ògún tí wọn ò rí, tí ò lè sọ̀rọ̀. Wọ́n bẹ́ orí èèyàn sídìí Ògún. Ní Yorùbá fi sọ yí pé orí yeye ní mògún, tàìsẹ̀ ló pọ̀. Àìmọye èèyàn tí ó sẹ̀ tí wọ́n bẹ́ orí ẹ̀ sídìí Ògún. Kò sẹ́ni tó sọ yẹn. Ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, ẹ̀bùn ọmọ yìí sùúrù. Mi ìfẹ́ kó dé level bóun ṣe ń gbé àwọn bàbá wa síta yìí, táwọn náà máa wá gbé àwọn bàbá yìí jáde ní kọ̀ọ̀kan, yóò burú gan tó bá di táìmù yẹn. Ẹ̀bùn ọmọdé yìí ní sùúrù, àmọ́ o á pàdé bí ó ti yá pàdé.